Ìgbà tí ibi ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lọ àtà lọ Aláwùsá, tá a lọ gbogbo ẹ̀, tá a lọ Àjọrọ̀, ìjọba tó wà bẹ́ẹ̀ abẹ́bẹ́ẹ̀bẹ́ arélé rẹ̀ wọ́n ń kọ́ bẹ̀ pa wọ́n ti ṣe ni wọ́n ò sì ṣe nǹkan kan. Ẹ̀gbá lọ títí dá wà láàmú rè gádà bíi bẹ́ẹ̀ bá débẹ̀ ní ìsìn, ẹ̀ rí gbẹ̀, ẹ̀ rómi, ẹ̀ kànáàrì ìnóògùn apírí náà ìṣe. Lójó bá wá rọ̀, gbogbo ilé wa láàmú ọgbọ́n mi pátá a ní gbádùn, gbogbo ilẹ̀ wọ́n ń dà títì báyìí ni. Ẹ bá ní bẹ̀rù ìjọba Jonathan kó ṣàánú wa nísìká apírí olè ìsìkálù kejì odò yẹn ní dá wàhálà lẹ̀. Ẹ dákun, ẹ bá ní bẹ̀ Jonathan kó ṣàánú wa, kó má jòmí ó gbé a lọ ládùúgbò àbẹ́ẹ̀gì o, ànágó léèwé o,